Ìgbéyàwó ash-shighar. Ash-shighar wọn náà ní kí ọ sọ pé kẹ́nìkan kó fi ọmọ rẹ̀ fún ọ, àbí kó fi fún èèyàn rẹ̀ kan, lórí pé wọn náà ó fi ọmọ fún un, àbọ̀ fọmọ yẹn fún èèyàn tiẹ̀ kan, láì jẹ́ pé sọ̀dáàkì ọ wà fáwọn obìnrin wọ̀nyí ju wípé fún mi kémi náà fún ọ lọ. Eléyìí ni wọ́n ń pè ní nìkáàhù ash-shighar. Ọ̀nà kan ní tí wọ́n máa gbà fi fẹ́yàwó ní ayé jahiliya, eléyìí tí ẹ̀sìn Islam tó fagilé, tó sọ wípé kọ̀tọ́. Tó bá fẹ́ fẹ́ ìyàwó tí wọ́n fẹ́ fẹ́, wàá fẹ́ lọ́nà tó dáa, tó tọ́, tó pé. Ò ní fẹ́ pẹ̀lú májẹ̀mú pé ìwọ náà fọmọ kan fún ẹni tó fọmọ fún ọ. Yóò wá jẹ́ pé àfi èèyàn àfi pààrọ̀ èèyàn. Kò ní sí sọ̀dáàkì láàrin yín ju pé ẹ fi èèyàn ẹ fi pààrọ̀ èèyàn lọ. Nikahul muhallil, oríṣi kejì òun náà ni ìgbéyàwó ẹni fẹ́ sọ ẹni tó ti jẹ́ ìwọ̀ dẹ̀tọ́ fẹ́ni tó jẹ́ ìwọ̀ lórí ẹ̀. Ẹnìkan ó kọ ìyàwó rẹ̀ ní kíkọ̀ mẹ́ta. Òfin Allah ó dá lórí pé tẹ́ bá ti kọ obìnrin ní kíkọ̀ mẹ́ta, kò tún tọ́ sí yín mọ́ ní fífẹ́ àyàfi tó bá tó lọ́kọ mi. Fa in talaqaha fala tahillu lahu min ba'du hatta tankiha zawjan ghayrahu. Tó bá fi lè kọ ìyàwó ní kíkọ̀ kẹta, ìyàwó yẹn ò ní tọ́ sí ọmọ o ṣáájú kó tó di pọ́lọ́kọ míì tó yàtọ̀ sí wọn. Níní ọkọ míì tá à ń sọ yẹn, kìí ṣe pé síso yìgì pẹ̀lú ọkùnrin míì kó sì kọ̀ ọ́ lẹ̀. Ntàgbàlérò pẹ̀lú ẹ̀, wọ́n ní nínú Al-Qur'an gbogbo nikah tó wá ó ń tọ́ka sí síso yìgì ni yàtọ̀ sáyè yìí. Hatta tankiha zawjan ghayra, ìtumọ̀ rẹ̀ ń bí títí tí ìbálòpọ̀ fi ṣẹlẹ̀ láàrin rẹ̀ àti ọkọ mi. Nítorí pé nǹkan tí Allahu azza wa jal fẹ́ fàyọ fún wa ń bí òun náà ni irú àìní dunnú sí kí ẹni tó ti jẹ́ ìyàwó rẹ̀ kó wá jẹ́ ìyàwó fẹ́lòmíì, kẹ́lòmíì tó wá jẹ́ ìyàwó fún yun kó wá jẹ́ kó ń lọ bọ́ aṣọ kó lọ́rùn rẹ̀ tí ń bá a lò, yóò kó ọ̀rìnrà. Torí ẹ̀ tírú rẹ̀ ọba ti jẹ́ ń tí ń kó ọ nírira, tó sì mọ̀ yí pé kò wọ́ ká pé ìyàwó rẹ̀ yóò wá di ẹ̀tọ́ fẹ́lòmíì, a jẹ́ pé mọ́kọ ìyàwó rẹ̀ débi pé yóò dé ìwọ̀ fún ọ àyàfi tí ẹlòmíì bá tó bá lò. Torí ẹ̀ náà la sọ pé òfin Allah ó dá lórí pé a lè kọ obìnrin sílẹ̀, ṣùgbọ́n tí a bá wo gbogbo àwọn ẹ̀rí àti àwọn àlàyé tó wá nípa fífẹ́yàwó lílọ́kọ, a rí i pé àwọn nǹkan tí wọ́n ń tọ́ka sí òun náà ni pé Islam kò fẹ́ ká pé wọ́n fẹ́yàwó wọn kọ̀lẹ̀, nítorí àwọn oríṣiríṣi aburú àti kò dáa tó èyí tó ṣeéṣe kó ṣẹlẹ̀. Wọ́n ti wá kọ ìyàwó yẹn mẹ́ta, ẹnìkan wá lọ fẹ́.
Òun fẹ́ pẹ̀lú àníyàn wípé òun ọ̀bọ̀ kọ́ kí wọ́n lè tún fẹ́ padà. Sọ ẹnikẹ́ni tó bá lọ fẹ́ obìnrin tán ti kọ́ lẹ́ǹkíkọ́ mẹ́ta pẹ̀lú ẹ̀mí pé òun fẹ́ tara fífẹ́ sọ́ di ẹ̀tọ́ fẹ́ni tó ti jẹ́ ìwọ̀ fún, òní wọ́n ń pè ní almuhallil. Ọkọ alákọ̀ọ́kọ́ yẹn tí wọ́n fẹ́ bá a sọ ìwọ̀dẹ̀tọ́ yẹn, òní wọ́n ń pè ní almuhallalala. So àwọn méjèèjì, Allahu azza wa jal ọ̀làánà wọn. La'ana Allahu almuhallila walmuhallalala. Allahu azza wa jal ọ̀làánà ẹni tó fẹ́ sọ obìnrin tó ti jẹ́ ìwọ̀dẹ̀tọ́ fọ́kọ rẹ̀, ó sì sọ ọkọ tí wọ́n fẹ́ sọ obìnrin tó ti jẹ́ ìwọ̀dẹ̀tọ́ fún, ọ̀làánà ọ̀nà. Eléyìí ni almuhallil. Ẹlẹ́kẹta ọ̀nà ni almut'a, nikahul mut'a. Ọ̀nà ni ká fẹ́ ìyàwó ní ìmọ̀sí ọkọ àtìyàwó wípé títí ìgbà báyìí nígbéyàwó yẹn pin. Eléyìí ni wọ́n ń pè ní nikahu almut'a. Ó fẹ́ yàwó lórí pé kọ́ńtrákìtì rẹ̀ yóò jó tán lẹ́yìn ìjọ mẹ́ta, lẹ́yìn ọ̀sẹ̀ kan, lẹ́yìn oṣù kan, lẹ́yìn ọdún kan, lẹ́yìn ọdún méjì. Eléyìí ni wọ́n ń pè ní nikahu almut'a. Ó ti kọ́kọ́ jẹ́ tọ́rí ṣáájú ọdún keje nínú hijra nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé àwọn èèyàn lọ jagun, wọ́n sì lè pẹ́pẹ́pẹ́pẹ́ lójú ogun yìí. So wọ́n lè má mú ìyàwó lẹ́yìn, wọ́n sì lè má tì níyàwó, kí àti ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin kó máa mú wa. Islam ṣe lẹ́tọ̀ọ́ pé o lè fẹ́ ìyàwó dìgbà kan. Ẹ ti jọ mọ̀ nígbà tí ẹ máa ń sign contract yẹn wípé this is a week contract, a month contract, a year contract. Ìyàwó náà ti mọ̀ pé tásìkò yẹn bá ti pé, àjọṣepọ̀ afẹ́ra wa yìí yóò wá sópin. Ọkùnrin ò bùkátà kó sọ fóbìnrin nígbà tásìkò yẹn bá ti pé pé òun kọ̀ ọ́ lẹ̀ títí tí wọ́n fi túká, kò bùkátà rẹ̀. Ẹni kálukú ọkàn wọ́nà tiẹ̀ gbà lọ ni ọ̀tán ọ̀tán náà nù. Nínú nikahul mut'a, ọkùnrin kò wà responsible fún pé olóyún olóyún, òun kàn wá ọ̀nà kan tó wọn fi máa jẹ́ pé ń tẹ́ra rẹ̀ lọ́rùn, táàsì ní kọ́ àkọọ́lẹ̀ pé ń ṣe zina. Nígbà tó di ọdún keje nínú hijra nabi sallallahu alayhi wa sallam, amul Khaybar, ní ogun Khaybar yẹn náà la nabi sallallahu alayhi wa sallam ti sọ pé Allah àti anabi sallallahu alayhi wa sallam wọ́n ti ṣe nikahul mut'a di haram díjọ́ gbẹ̀ndàl qiyam. Bẹ́ẹ̀ náà ni ẹran kẹ́tẹ́kẹ́tẹ́ lé, Allah àti anabi sallallahu alayhi wa sallam wọ́n sọ dé ìwọ̀ díjọ́ gbẹ̀ndàl qiyam. Nikahul mut'a bó ti ṣe tánu. Lọ́dọ̀ ahlu sunnati wal jamaa, kò sí nǹkan tí ń jẹ́ nikahul mut'a mọ́, ó ti di mansukh, níta ti parí. Ń bẹ digbí lọ́dọ̀ àwọn ṣíà. Àwọn ní nikahul mut'a nínú ẹ̀sìn àwọn nìyẹn ní tí ò bá ti ṣe kò lè jọ́kanu àwọn. Torí àwọn ní tí ò bá lè ṣe nikahul mut'a, Pẹ̀lú ẹni tó tó bá sùn ní pàápàá, ó sì ṣe nikahul mut'a pẹ̀lú àwọn ọmọdé kéékèèké, àwọn ògo wẹ́rẹ́, kò bá jọ ọmọ oṣù 3, kò bá jọ ọmọ oṣù 6. Wọ́n wá ń bi wọ́n léèrè wọ́n náà tó fi dórí àwọn ṣí àwọn rádaràda tó wà ní ìsìn. Aníwèé kan tó ń sọ pé min ajli tarikh, wọ́n tú bàbá ńlá sírí àwọn ṣí àyẹ̀nù ẹ̀. Àwọn èyí tí wọ́n wà láyé sìn tí wọ́n ń dákọ̀ wọn gan gbogbo ń tán sí nípa mútà yẹn. Wípé tó o bá lè bá ẹni tó ti dàgbà ṣe mútà, ó sì lè ṣe mútà pẹ̀lú ọmọ rondo tí ò tí tó bá sùn. Wọ́n wá ní kí lọ́ọ́ máa wá fi ṣe, wọ́n ní mufakhadha. Mufakhadha wọ́n ní kí yóò kí abẹ́ rẹ̀ bọ̀ àárín itan ọmọ, itan rẹ̀ méjèèjì ni wọ́n á máa fi rin abẹ́ tiẹ̀. Wípé bọ́ọ̀ bá lè fẹ́ àgbàlagbà tó bá sùn sàǹsàn, má sì ṣàìṣe léyìí kó tó kú. A'udhu billah. Ẹ sì máa ń pé nikahul mut'a ọjọ́ kan nínú tàkútì ọ̀ràn eléyìí táwọn ṣíà tí wọ́n máa ń dẹ fáwọn ọ̀dọ́ nìsí. Tí wọ́n bá fẹ́ sọ ọ́ di ṣíà, wọ́n kó àwọn obìnrin wá fún ọ ni. Torí pé tí wọ́n bá fẹ́ mú ọ tẹ́lẹ̀ náà nù gbèsè ayé, ẹni tí wọn ò rí páńpẹ́ owó fi mú tàkúté tóbìnrin kọ́ yóò rà mú. Torí àwọn sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn ti so igi wọn fún ọ múta ọ̀sẹ̀ kọ̀ọ̀kan náà ni. Ẹ wò báwọn èèyàn ṣe bàjẹ́ tó, ẹ wò bí gbèsè ayé ṣe jọ tẹranko tó. Á òdodo lẹ̀sìn Islam tó ṣe léèwọ̀ títí dijọ́ gbẹ̀ndàlùkìyàmù. Tó nísìnyí kákíyèsí àwọn ọmọ kan bóyá àwọn Iran yẹn wọ́n rí wọn mú, wọ́n mú wọn lọ sí Iran pé wọ́n á kẹ́kọ̀ọ́. Wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́, torí àwọn ti ń rí nílẹ̀ Haúsá tipẹ́. Àwọn tó jẹ́ pé wọ́n lọ sí Qom, níbi táwọn kà kún ìlú mà lọ́dọ̀ wọn tí wọ́n ti rọgbó sáwọn ọmọ lórí, tí wọ́n ti ń lọ sí ibẹ̀ yẹn látọjọ́ tó ti pẹ́ láti ilẹ̀ Haúsá yẹn. Táwọn ọmọ yẹn bá ti wá wà ń bẹ̀, tí wọ́n bá ti ń bọ̀ wálé lọ́dọọdún, wọ́n máa ń kó tírà fún wọn ní òbítíbitì tírà. But mi ò rójú lówó tírà kan gidi tó wà lọ́dọ̀ àwọn ṣíà tó yàtọ̀ sáwọn tírà sọkúsọ, àwọn kóbo kaba yìí náà ni wọ́n wá kó fún wọn gán, yóò kó wálé. So gbogbo ẹni tó bá ti wá kí yóò máa bùn, yóò máa bùn, lérò pé wọ́n ti ń tan ideology àwọn ṣíà yẹn ká. So ọ̀pọ̀lọpọ̀ àwọn àwé wọn náà la ní tẹ́kọ̀ ẹ̀ ní rí nǹkan kan bẹ́ẹ̀ náà ju àwọn rádaràda yìí náà lọ. So ètò abáyẹn lọ́kàn jẹ́ ni pé a ti ń gbọ́ pé àwọn kan nínú àwọn ọmọ Yorùbá náà tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ wá ní Iran, tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ àti di ṣíà, àwọn ti di ṣíà, wọ́n wá fẹ́ ṣe aláìsí àwọn aráàlú wọn. Ṣé ìgbà tí àyè tán ti ń kọ́ dáadáa tó wà láyé, kí ló dé tó gbìyànjú láti lọ àyè tán ti ń kọ́ dáadáa? Tí wọ́n á jẹ́ pé àyè tán ti ń kọ́ àti sí ọmọ èèyàn lọ́nà kúrò nídìí al-Islam as-sahih ni wọ́n ti wá lọ kẹ́kọ̀ọ́. Ibi tí wọ́n ti máa sọ fún wọn pé alukurani ò pé, àwọn alukurani kan tó ṣe pókún kẹ́kẹ́ pọ̀ ju etí ń bẹ lọ́dọ̀ tiwa lọ lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n á ní kí lorúkọ mushafu tiyín yẹn? Wọ́n ní mushafu Fatima. Ẹ wá sáwò, nítorí pé mushaf tó wà lọ́dọ̀ tiwa wọ́n ń pè ní mushaful imam birrasmil Uthmani. Ẹ mọ̀ pọ́tà àwọn ṣíà ní Uthman, àwọn sì wá máa kí alukurani tí wọ́n kọ́ tó yẹ pé Uthman ló ní wọ́n kọ́.
Àwọn láwọn ní mushafu mi tí wọ́n ń pè ní mushafu Fatima. Ẹ sáà wò, wọ́n ní àsìkò àti gbé yọjú síta kò tí ì tó. Ìgbà wo? Wọ́n nígbà tí Imamul Muntadhar tó bá yọjú, pé Mahdiyul Muntadhar nígbà tó bá yọjú. Ẹ sì mọ̀ pé Mahdi tàwọn Ṣíà kò ní yọjú láéláé, torí pé irọ́ kìí yí padà kó di òdodo. Mahdi tó dodo yóò wà láti inú àwọn ará ilé anabi Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí àwọn ẹ̀rí tó múnádóko tọ́ka sí pé yóò wà lágbọ́n Alhassan ibn Ali ibn Abi Talib radiyallahu anhu. Mahdi táwọn Ṣíà ń retí, àwọn ni yóò wà lágbọ́n Alhussein ibn Ali. Mahdi tí alùsùnà lòdòdó tí ń bọ̀. Tó àwọn Ṣíà yìí kò sí nǹkan kan tí ń jẹ́ súnà lọ́dọ̀ wọn. Súnà báwo? Wọ́n láwọn tíra kan táwọn náà máa ń kà díìtì ń bẹ̀, gẹ́gẹ́ bíi tíra Al-Kafi ti Kulaini. Wọ́n máa gbé gẹ́gẹ́ ní tí wọ́n máa pọ́n, àfi bíi Sahih Bukhari àti Muslim lọ́dọ̀ tiwa. Ìdúró ńlá ló sì kùnà ẹ̀. Wọ́n ní àwọn sàhábà tí ń gba àdìsí wáyé, kí làwọn fẹ́ fà àdìsí wọn sí nígbà tí gbogbo wọn ti di kèfèrí lẹ́yìn ikú anabi Muhammad sallallahu alayhi wa sallam? Kó ní gbogbo sàhábà di kèfèrí, wọ́n dájú pé àwọn ṣí àyàn gbádùn. Kùránì ọ̀pá wa pọ̀ pẹ̀lú wọn, sunna ọ̀pá wa pọ̀ pẹ̀lú wọn. Àwọn ambassadọ̀ Islam, àwọn sàhábà, wọ́n ní kèfèrí ni wọ́n. Ẹ dákun, kí ló kù? Ṣé Islam orú ètò Ọlọ́run fi rán nabi Muhammad sallallahu alayhi wa sallam làwọn ṣíà ń ṣe ni? Kọjọ́ kọjọ́ rárá. So inú àwọn assignment tí wọn náà yẹ kó mójútó lálẹ́ yìí sí àárọ̀ ọ̀la, wọn ní kókó lọ sí orí ẹ̀yìn wọ́n ti pè Google rẹ̀, kó béèrè ma kayfiyatu s-salati 'inda ash-shi'a, báwo làwọn ṣíà máa ṣe sọláàtì. Wàá rí al-'ajabul 'ujab, àwọn nǹkan ìyàlẹ́nu ńlá. Mọ̀wùlẹ̀ jẹ́ kí n síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Èyí tó ṣe ni pé sáà ti lọ ṣe, nígbà wọ́n bá ti browse yẹn, ọ máa ṣàlàyé fún wa. Ọ lọ sí ibi tí wọ́n pè ní images, kó wo fọ́tò bí wọ́n ṣe ń ṣe sọ̀láàtì, yọ yọ lẹ̀. Wọ́n wá dé láti Iran kan, ọmọ wa tan poison ká. Ọmọ kó àwọn èèyàn ti gbọ́n kọjá rubbish, ẹ̀sìn ti yí àwọn èèyàn kọjá nonsense. Ẹni tí ó sì àwọn Yorùbá yìí lọ́nà nísìn yóò múra. Ṣé bíbí àwọn ẹni tí ń tú wọn jẹ tẹ́lẹ̀, wọn ò rí wọn tú jẹ mọ́, ebi náà lọ́ fa wàhálà fún wa. Gbogbo àwọn kan sọ àwọn èèyàn dàgbàdo tí wọ́n ń yá jẹ, àwọn èèyàn yarí mọ́ wọn lọ́wọ́. Wọ́n á ń gbé sí àbọ̀. Ọ̀dájú pé tó o bá di ọ̀kan nínú àwọn tí ń tẹ̀lé súnà, ó padà tún sá padà sí ìranù. Kò jẹ́ yọ. Àwa wí tán wá ní ẹ wàláhì, àwọn èèyàn tẹ̀lé ní tànàbì ní kí wọ́n tẹ̀lé. Kí wọ́n á ní kí wọ́n tẹ̀lé náà? Ó ní kí wọ́n tẹ̀lé Ali ibn Abi Talib. Níbo ń bẹ̀? Ó ga o, ó ga o. Ọmọ àlùkàn bẹ́ẹ̀ ni wọ́n ní í ṣe bẹ́ẹ̀. Sọ́dà báwọn ẹ ìwọ ọkọ súnà. Mo lọ sí Egypt lọ́dún kan. Ọ̀kan nínú àwọn àfa Egypt yẹn táwọn máa mú mi lọ kí wọ́n ní ahlu sunna. Ibi táwọn tí wọ́n ń sọ̀rọ̀, àfa yẹn wọ́n á ní kí n dákun, fẹ́ bí mi léèrè ọ̀rọ̀ kan kí n sọ bó bá ṣe jẹ́ fún un. Wọ́n ní béèrè. Ó ní àwọn gbọ́ pé ní Nàìjíríà, àwọn ẹni tí ń pèpè sẹ́sìn Islam, táwọn èèyàn ń gbọ́rọ̀ wọn tí wọ́n sì ń tẹ̀lé tí wọ́n ń wí fún wa, ń làwọn ẹni tó kẹ́kọ̀ọ́ jáde ní Saudiya. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó ní kí ló dé àwọn ọmọ tó kẹ́kọ̀ọ́ ní Egypt ń bí, Wọ́n pọ̀ bàjẹ́. Ọba kọjú sí àwọn ọmọ tí wọ́n sìn mí lọ bẹ̀ pé abẹ́ pọ̀ ni apọ̀ gan. Kí á ló dé tó fi jẹ́ pé tẹ́yìn bá délé ẹ̀yin ò rí yàn pè. So àfáà tó a kọjú sí mi pé àbí kíni tí ń fà mú láwọn náà ní kò bí. So àwọn ọmọ yẹn bá ní hakikatan látàrí pé àwọn náà ń lọ lélẹ̀ kan láàárín, àwọn rí i pé ní Nàìjíríà nìsín ní táwọn èèyàn fẹ́ mọ̀ bí al-aqidatu sahiha kò sí. Al-aqidatu sahiha gbogbo èèyàn fẹ́ mọ̀. Sẹ́sì mọ̀ pé ní Azhar ń bẹ̀ yẹn àkídà wọn kan ash'ariyya àbí maturidiyya àbí aqidatun i'tizaliyya. Ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ gan tún kórìíra àkídà ahli sunna wal jamaa débi wípé yóò tún máa sọ àwọn ọmọ ẹ̀wù lọ́wọ́ wálé ẹ̀kọ́. Tó bá tún wọ jàlábíà funfun funfun wọ́n lè wo àwọn ahli sunna lọ́ ń wọ yẹn àfẹ́kẹ́ máa ṣe bí wọn. Ẹ̀wù lásán fa. So torí ẹ̀ ó ti hàn sí kálukú pé Alhamdulillah ìjíǹjí táwọn èèyàn wa tí wọ́n tají, wọ́n tají sórí pé àwọn fẹ́ mẹ́sìn òdodo ní báyìí. Báwa ni wọ́n ti wá máa ṣàlàyé pé káwọn èèyàn di ṣíyà ṣíyà bá wò ọ̀ gbádùn ṣíyà bá wò ńbo ni wọ́n kọ́ létí ẹ̀ sí, bó wọ́n kọ́ létí ẹ̀ sí. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ jàre. Kíyàn ọmọ ẹ̀sìn tó lóun ṣe lórí ipá ńlá náà sàábé, lórí ipá ń pè sàábé lọ́mọ aná. Tá olùkọ́ àwọn yóò borí wọn, wọ́n dorí kodò bí àdán ni ń bó ń bẹ̀. So nítorí délé àwọn ṣíà yẹn nítorí sọ pa àwọn ọ̀parọ́ mọ́ wọn, ọ̀parọ́ mọ́ gbogbo ń táwa rí tá a mọ̀ ni a rí a mọ̀. Àwọn àwé wọn currently gbogbo ẹ̀ lání, wọ́n máa ń kó ránṣẹ́ sí wa ńgbà kan. So ẹ̀yìn wọ́n níwèé kan, ìwé yẹn náà wà lọ́dọ̀ mi. Wọ́n máa ṣe du'a sanamai Quraysh, du'a sanamai Quraysh, àdúrà àwọn òòṣà Quraysh méjèèjì. Sẹ́ẹ̀ máa àwọn òòṣà Abubakar àti Umar. Wọ́n wá lọ sí Maka ní Kaaba, wọ́n máa kà, wọ́n máa làánà Abubakar, wọ́n máa làánà Umar. Ẹ dákun, rọ ẹ̀sìn wọn. A máa ń pín tírà Wizaratu Shu'un al-Islamiyya wa ad-Da'wati wal-Awqaf ní Saudiya. Wọ́n máa ń pín tírà, wọ́n translate tírà sí gbogbo èdè ilé ayé, nítorí pé Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú àwọn student tán lọ kẹ́kọ̀ọ́ ní Saudi yẹn, pàápàá al-Jami'atul Islamiyya, gbogbo èèyàn láti gbogbo ilé ayé lọ́wọ́ abẹ lọ́wọ́ akẹ́kọ̀ọ́. So àwọn tó ti kẹ́kọ̀ọ́ tó wà ní advanced level, tán gbédè Lárúbá dáadáa, tán tún gbédè èdè tiwọn náà dáadáa, wọ́n ń translate gbogbo ìwé sédè ilé ayé. So tíra tó máa translate sédè àwọn Farisa, èdè àwọn Iran yẹn, wọ́n wá wà àwọn kíọ́sìkì kíọ́sìkì kéékèèké wà ní àyíká mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam, ní àyíká mọ́sálásí Mẹ́kà. Ẹ̀rí àwọn tíra yẹn bẹ́ẹ̀, gbogbo èdè tí wọ́n bá sàgbọ́ láyé wá kọ́ wá béèrè, wọ́n sọ pé de báyìí lọ ń wá. Wọ́n tún wá sí àwọn kíọ́sìkì yẹn lágbọ́n pé a ti mọ̀ pé irú àwọn kọ́ńtírì báyìí náà máa ń kó ságbọ́n bíi nínú Madina, àwọn tíra ru àwọn èdè wọn ní ó kúnnú àwọn kíọ́sìkì yẹn. Àwọn ẹ̀yà báyìí ló máa wá sí agbọn bíi, tíra wọn ní ó kún. Yáà ní gbogbo ẹ̀ wọ́n sá ń ṣe torí ti Allah. Àwọn ṣí àyàn wà wà Farisi, Farisi, àwọn fẹ́ gba tíra Farisi, tó máa pín fún wọn, tó máa pín fún wọn. The next thing ó ní pé tẹ́ bá lọ toilet, àwọn tíra táyà alukurani wà ń bẹ̀, tí Àdìsá nàbì Muhammad sallallahu alaihi wasallam tó wà ń bẹ̀ yẹn, wọ́n sì máa yá, wọ́n máa fi nùdí tí wọ́n bá yàgbẹ́, wọ́n wàá dà sínú toilet yẹn nílẹ̀lẹ̀, wọn ò ní flush ẹ̀ kẹ́yìn alùsùn náà lè bá a mọ̀ pé we mean you. A'udhu billahi minash shaitani rajim. Islam wo ni wọ́n ń sìn? Èèyàn mọ̀ọ́mọ̀ yóò fi tissue paper, yóò fi nù gbẹ́ndì rẹ̀, ìgbẹ́rùnrùn burúkú látara ọ̀tọ̀ Allah. Yóò wá máa ṣe tawaf nígbà tí subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar, yóò kàn fọwọ́ sọ Tissue paper tó fi nù gbẹ̀hùn yọ sọ sí mataf, torí ẹ̀ máa sọ lẹ́tẹ̀ ọkàn lọ tẹ̀gbẹ́ ni gbẹ́ ṣíà. So a'udhu billahi minash shaitani rajim. Àwọn èèyàn ń da wọnú mọ́ṣáláṣí wípé ti pèpè fún sọláàt, gbogbo àwọn ṣíà ó sì máa jáde, torí wọn gbọ́dọ̀ tó lẹ́yìn alùsùnà àti sọláàtì tí wọ́n ṣe lẹ́yìn ṣírí àti tí wọ́n ṣe lẹ́yìn alùsùnà. Ìgbàgbọ́ wọn ni pé kò ní gbà, ó dìgbà tí al-imamul muntadhar tó bá dé. Khumaihum táǹpẹ̀ ní Khumaini, òun ló gbé wilayatul faqih ló gbé wa wípé tí ìmáàmù ọba ti dé, ó yẹ kó láròlé tí ó máa sojú fún kó tó dé. Òun náà ni Khamenei lòun ṣe lẹ́yìn Khomeini. Khomeini ló wá gbé ideology wá pé bí ọba ti dé, ẹ jẹ́ káwọn náà máa múlé lọ́ọ̀dẹ̀, ẹ máa ṣe sọ̀láàtì dé, ẹ máa yọ zakati dé, ẹ máa ṣe sùyàmù dé, kódà kó jẹ́ pé kò ní gbà káwọn alùsùnà ọmọ pé kò fárù làwọn. Mo rò pé yé wa sọ ní ti ń ṣẹlẹ̀ nu. Síbẹ̀síbẹ̀ tẹ̀m̀bá ìwọ náà tó bá lọ ájì òrì, tẹ̀m̀bá ti ń wọ mọ́ṣáláṣí bá tí gbogbo èèyàn láti gbogbo àgbáńlá ayé tí wọ́n wà táwọn lọ bá àwọn ṣé ọmọ wọ́nà láti jáde. Èyí tí sọ̀láàtì bá ká mọ́ tó ló ń fẹ́ ṣe sọ̀láàtì yẹn, yóò máa wá ibi tí wọ́n tẹ́ rọ́ọ̀gì sí, yóò máa wá ibi tó yẹ pé ọwọ́ sìrámìkì lọ́wọ́ ànlẹ̀, sìrámìkì ní ìsèpẹ̀, ibẹ̀ wọ́n fẹ́ dúró sí, wọ́n á kàwọ́ síbi ìsàlẹ̀ dodo báyìí, yóò máa ṣe sọ̀láàtì rọ́, yóò máa forí kanlẹ̀ rọ́. Ibi táwa bá ti la sálámà, yóò sọwọ́ sọ́tún báyìí, yóò tún sọwọ́ sósì báyìí, sálámà wọn nù ń lò wọn. Èyí tó rí lórí gógó tí mo sọ fún ẹ yẹn nípa bá ń ṣe ṣe sọláàtì, má jẹ́ ń síwájú rírí tó rí sọ. Ó pè sí eré lélẹ́yìí ní abẹ́sìn. Ha, wàláhi musiba musiba. Ìwọ̀n arọ náà mà ń rí malẹ̀, màá sọ pé kò wù mí, ìsìnà lèmi fẹ́ fi sọ̀nà. À ọlọ́mọ sọ àlọ́ lórí ibú. Torí délé ẹni tí wọ́n ń gbé jágbajàgba ká, má gbé wá sílẹ̀ Yorùbá yìí, má gbé wá sílẹ̀ Yorùbá yìí. Wọ́n ọmọ àtọ́dún tí wọ́n ti ń ṣe ṣí à ń lé Haúsá ni sọ́tà kọ́mọ́tà. À bọ́n gbà tẹ̀yìn òdílé Haúsá rí kọ́tà, because ó bá dàbí ìgbà tí ọjà rẹ̀ ń jòjòjò báyìí láì jẹ́ kójò rọ̀, ẹ̀ tún rí tó tún kú. So jàgídíjàgan à ń dà lóru, làbáyíkà ya Hussein ẹ̀sìn náà nù. Ṣé làbáyíkà ya Rabbi ní mùsùlùmí sọ àbí làbáyíkà ya Hussein? Wọ́n máa ṣàdúrà ṣíyàfa, ẹ máa gbádùn àkẹfẹ̀rí fàǹdì Kaaba, ya Aliyu ya Hussein, ya Aliyu ya Hussein, shirk. Ó sì lè máa pè nǹkan mí yàtọ̀ sí Allah. Ṣé katakata wọn alẹ́ nìkan máa gbé ká pé mo fẹ́ kí ló fẹ́ tàn ká náà? Kọ́dà nínú ilé yín gbogbo wọn takò ọ́, mẹ́sẹ̀ tí ìsọ ládùúgbò yín, a sì mọ̀ pé ìlú yẹn tó ti wá yẹn ìlú dáadáa ni, àwọn tí ń ṣe súnà lọ́pọ̀ ń bẹ̀. Àdúpẹ́ fún Allah kí Allah wọn má bàjẹ́. Wọn á dọwọ́ gbogbo ẹ̀yin olùmọ̀tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ̀yin tá a ti mà lánàá kó tó dòní pípé di súnà náà lẹ́wà, ẹ̀ ń gbìyànjú, ẹ̀ má sàsùn péye, ẹ tẹ̀síwájú pẹ̀lú pèpè lọ sí díẹ̀ ẹ̀sìn òdodo. Ìpèpè lọ sí díẹ̀ ẹ̀sìn òdodo kò pè fẹ́ èbú, kò pè fẹ́ pè. Àlàyé òdodo ní kẹ́ ẹ máa ṣe fáwọn èèyàn, torí pé àwọn èèyàn Alhamdulillah wọ́n ti gbọ́n débi pé àwọn náà máa ń sẹ́ǹsì ọ̀rọ̀ tí èèyàn méjì ń sọ. Àwọn èèyàn ọmọ kí oṣù wọn ní làákàyè. Ah, ó dàbí ìgbà tọrọ tí bàbá yẹn sọ ń lò dodo ń lẹ̀sìn, ó dàbí pé lè fẹ́ sì wà lọ́nà. Ẹ túbọ̀ tẹ̀síwájú, ẹ múra níbi sísàlàyé ẹ̀sìn fáwọn èèyàn. Allahu azza wa jal yóò sì ràn yín lọ́wọ́. Lọ́dọ̀ àwọn ṣíà, ìgbéyàwó mútà yẹn nǹkan kò ṣeé má ṣe ní lọ́dọ̀ tiwọn, wọn kì í fi ṣeré.
Ó ní wọ́n sì fi dẹ́dẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́, nítorí pé àwọn ọ̀dọ́ fẹ́ràn ṣekúṣe, wọ́n fẹ́ràn àránù, pàápàá jùlọ ìranù tó bá fàdé tí ò ní ná wọn lówó. Ọ̀fẹ́ náà ni. Yóò sọ pé kò sí commitment whatsoever, kó gbádùn ara ẹ̀ kó sì máa lọ ni. Ó máa ń wo àwọn ọ̀dọ́, wọ́n fi rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ kódà sínú ṣíà. Ó ti di mansukh ila yawm al-qiyamah lábẹ́ òfin Allah. Àpèjúwe kan ní ọjọ́ tó ń ṣègbéyàwó, kó tó di kí wọ́n so igi, àwọn asọ̀fẹ́ nìkan tó jókòó tí ọ pé actually tí wọ́n bá so igi yìí, wọ́n kàn fẹ́ kó parí sí ẹ̀yìn ọdún kan àbọ̀, ẹ̀yìn ọdún kan àbọ̀ mi ní fi obìnrin yẹn mọ́. Kìí ṣe ṣíà nìwọ̀, àwọn ẹni tó fọmọ fún ọ, àwọn ọmọ pàníyàn rẹ̀ nù, àbí òye wa? Tí wọ́n bá fi lè lọ́ ọmọ pínrín, wọn gbọ́dọ̀ jẹ́ igi yẹn kó ṣe sùn. Tó ń ti pé bọ́ọ̀ bá láníyàn pọ́kọ́lẹ̀, ó ṣeé ṣe tẹ́lẹ̀ náà kọjá pọ̀ fẹ́ obìnrin yẹn ò ní ká oṣù kan lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ ẹ̀ mọ́yé, torí kó àkọọ́lẹ̀ ti síwájú. Àmọ́ tó bá fi lè ti mọ̀ ṣáájú tẹ́lẹ̀ wípé obìnrin tó fẹ́ fẹ́ yìí náà ọkàn fẹ́ fẹ́ dìgbà kan ni, àní jẹ́ kí ìgbìyànjú kó ṣe so, àyàfi tá a bá mọ̀. Èyí tó túmọ̀ sí pé bí Islam ti ṣe gbé ká fẹ́rẹ̀ ẹni sílẹ̀, ó gbé sílẹ̀ lọ́nà wípé ẹ máa fẹ́ra yín lọ ní títí láéláé, mútú àkàràbà, gẹ́gẹ́ bí òwe Haúsá, ikú ní ọ̀yà yìí. Ní tí Islam fẹ́ nu. Àmọ́ tó bá di pé ìjọgbépọ̀ ò ní ṣe ṣe má, ẹnìkan lè jẹ́ sábàbí ikú fẹ́nìkejì, kò tí ẹ̀ ní jẹ́ sábàbí ikú fún un, àmọ́ sábàbí ìdààmú tí ò ní jẹ́ agbádùn gbèsè ayé, pákáleke yóò ní jẹ́ kí oníkálukú wọn kó rí ilé ayé gbé rọrùn. Ah, ó rí pé oore ńlá tún ní ẹ̀kọ́ra yín lẹ̀, torí pẹ́sìn tọ́tọ̀dọ̀ Allahu wa ní Islam. Ẹ máa rí ìlànà àgbékalẹ̀ pẹ̀lọ́pọ̀lọ́ àwọn èèyàn. Àwọn ìlànà kan wà táwọn sọ yìí pé tẹ́ ẹ bá ti fẹ́ra yín o, for better for worse, títí láéláé, tó bá yà sú ọ, ó yóò lè sánlé. Àmọ́ pọ́kọ́lẹ̀ doctrines àwọn ọ̀gbà bẹ́ẹ̀. So ẹ lè kọ obìnrin lẹ̀ o, ìjọ náà lọ́ọ́ mọ́ lóore ńlá, nítorí pé obìnrin ó lè fẹ́ sọ́ra rẹ̀ di sábàbí tí ó fà kú fún ọ. Ìwọ gan lè fẹ́ pa tó lóko èèyàn lọ́rùn. So ó lè jẹ́ pé gbogbo gbèsè ayé rẹ̀ kò tiẹ̀ rójútu rẹ̀ má. Ah, nínú kíkọ́ lẹ̀ oníkálukú sinmi o. Torí ẹ̀, àmọ́ tá a bá wo àwọn ìlànà tí Islam gbé kalẹ̀, kò fẹ́ ká pé kíkọ́ lẹ̀ ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tún ṣe kíkọ́ lẹ̀ nítorí pé kul a antum a'lamu amillah, sẹ́yìn lẹ̀ mà ní àbí Allah. Torí tí ò bá sí kíkọ́ lẹ̀, wàláhì aburú ti ṣẹlẹ̀ púpọ̀, aburú ti ṣẹlẹ̀ púpọ̀. Torí ẹ̀, nikahul mut'a haram. Ẹlẹ́kẹ̀rin òun náà ni nikahul muhrim, ẹni tó ti gbé ihram, bó ń fẹ́ ṣe hajj àbó ń fẹ́ ṣe umra, haram ni kó fẹ́ yàwó, haram ni kó fobìnrin lọ́kọ, haram ni kó bóbìnrin sọ̀rọ̀ fẹ́. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá ti gbé ihram, ó ti gbé aṣọ ihram wọ̀, ó ti wá dàníyàn, nǹkan méjèèjì yẹn ló máa ń pàdé tá a fi máa ń sọ pé èèyàn ti gbé ihram, ó ti wọṣọ ihram, ó sì tún dàníyàn láti ṣe hajj àbí láti ṣe umra. Ó ti di haram lórí rẹ̀ kó fẹ́yàwó fúnra rẹ̀ àbí kó fẹ́ nìkan lọ́kọ. Ìsọmọ rẹ̀ ni, ìsẹni tó mójútó ni, Ó ti di haram. Ó tiẹ̀ gbọ́dọ̀ bóbìnrin sọ̀rọ̀ mo nífẹ̀ẹ́ rẹ, mo fẹ́ fẹ́ ọ. Gbogbo eléyìí ló wà nù as-sahihayn. Tọ́ àsìkò yẹn, nínú àwọn àdánwò tí Allahu azza wa jal tó máa ń gbé báyẹn, ntẹ́bá ní kò tọ́ lásìkò kan pàtó, chances rẹ̀ wá sílẹ̀ ńgbà. Gẹ́gẹ́ bí àdánwò eléyìí tí Allahu máa ń ṣe fáwọn ẹrú rẹ̀, ìgbà tẹ́ ti wà nínú ihram yẹn, wọ́n lè gbọ́dọ̀ ṣọdẹ. Allahu azza wa jalla wà ló wọ́n máa dán wa wò bi shay'in mina as-saydi, àwọn ẹranko orí ọ̀dàn téèyàn á máa ṣọdẹ wọn rìn wá sọ́dọ̀ yín. Tanaluhu aydikum wa rimahukum, tó ẹ pé wọn ó tún dúró, wọn ní sá. Ẹranko tí máa rí yàn sá yóò dúró pé ó lè mú mi, wọ́n sì lọ gbọ́dọ̀ mú. Tó o bá fẹ́ sọ ní ọ̀kọ̀, ọ sọ ní ọ̀kọ̀, kò ní sá, yóò mú. Àdánwò kódò tún lè dúró kọ́ máa fi ọ̀rẹ́ rìn, kọ́ máa fi ọ́ sí ẹ pé tó bá bí ọ̀dà súnmọ́ mi, ó ń dọba mọ́ ọ lọ, wọ́n lọ gbọ́dọ̀ ṣọdẹ. Lẹ́nu kó tó bá pé pẹ̀lú àníyàn pọ̀ fẹ́ ṣọdẹ rẹ̀ ló fi jáde níbi tó ti yẹ kó ṣọdẹ tí èsè nu haram, ó lè ṣe odidi ọjọ́ kan tẹ́ranko tó lè ṣọdẹ òní kọjá. Allahu azza wa jalla yóò wá dẹ wọn sí ọ ńgbà tí ọ̀tọ̀. Ó rí àgbọ̀nrín tí ń wọ̀, ìgalà náà dùn ó, àgbámùréré náà tún á jókòó tì wọ́n máa ṣe family meeting. Ẹ̀fọn gan tó burú bàjẹ́ olóòtú wáyọ̀ máa fi irú rẹ̀ pé wàá bá mi, wàá mú mi láàyè. So ara àdánwò tí Allahu azza wa jal tó máa ń gbé báyà. Bẹ́ẹ̀ náà ni má fẹ́ yàwó. Àwọn ọmọbìnrin kan tó rẹwà kan lè yọ sí ọ pé a máìndì òtílé ọba tí kùn, ilé wo ní ń kùn ní wọn náà bá pé à lẹ́yìn ọmọ dáadáa rodorodo yìí, ilé ò tí kún o, ẹ kọnu sí wa bàbá. Bàbá ọba di bàbá ọ̀daràn. So gbogbo àwọn nǹkan tẹ́ ní ọ̀tọ̀ àsìkò tí ọ̀tọ̀ sí wọn lè dán wò kó wá rí tọ́ wá ní rọrùn, ọ gbọ́dọ̀ sí. Àwọn olùmọ̀ọ́sẹ̀ ìyapa nípa pé ẹ tí wọn bá wà nù ihram sọ wá pé kí wọn má fẹ́ ya o, sọ wá pé kí wọn má lọ́kọ ni. Àá Maimuna, ìyàwó anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àbúrò mama Abdullahi ibn Abbas radiyallahu anhuma, anabi fẹ́ wa huwa muhrim, bẹ́ẹ̀ ni riwaya kan sọ wa huwa halal, lẹ́ni tó ti bọ́ ihramu lẹ̀. Riwaya méjì eléyìí ló bí wàhálà. Màtí riwaya kan sọ pé ó fẹ́ nígbà tó wà nínú ihram, àwọn kan dì múnú àwọn olùmọ̀ pé ihram ńkọ́ kọ̀kọ́ dínà káfí obìnrin. Ajẹ́ pé gbogbo àdìsí má fẹ́ yàwó nígbà tí ó wà nínú ihram, ó túmọ̀ sí pé ọ̀kan ti pàkan rẹ̀. Áwèwò lọ́pẹ́ jù, ṣé má fẹ́ yàwó nínú ihram ló síwájú jù ni, àbí fífẹ́ tànàbí fẹ́ Maimuna òun lọ́gbẹ̀yìn? Ètò gbẹ̀yìn ọ̀pá ètò síwájú rẹ̀. Tó ṣùgbọ́n Abu Rafi' òun lálárìnà láàrin anabi Muhammad sallallahu alaihi wasallam àti Maimuna. Alárinà sọ pé anabi fẹ́ Maimuna wa huwa halal, lẹ́yìn ìgbà tó ti bọ́ ihram, ó ti parí iṣẹ́ hajj, ìgbà náà ló tó fẹ́ Maimuna. Ó sojú rẹ̀ tó rò ní alárinà láàrin àwọn méjèèjì. Abdullahi ibn Abbas radiyallahu anhuma tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n Maimuna, òun sọ pé anabi sallallahu alaihi wasallam fẹ́ Maimuna wa huwa muhrim, nígbà tó wà nínú ihram. Ṣé ọ̀rọ̀ Abu Rafi' ló tẹ̀wọ̀n ní àbí ti Ibn Abbas? Torí pé Abu Rafi' ni wọ́n fi sẹ́rán tó lọ jíṣẹ́ fún Maimuna.
A jẹ́ pé láti ọjọ́ tó ti pẹ́ iná lálárinà ti wà. Lọ sọ fún pé mo fẹ́ fẹ́. Àmọ́ tíyẹn ọba ara yẹn ń ru sẹ́bà ń ọ gbọ́dọ̀ jẹ́ni tó ní taqwallah. Mo rò pé ti yé yín. Tẹ́ẹ̀kẹ́ lọ́ọ́ fẹ́ràn ha kókó lẹ́nu. Tí a di pé actually wọ́n rán mi ní, but ó wù mí ju bàbá yẹn lọ. Wàá lọ ṣẹlẹ̀. Àìmọye irú rẹ̀ ti ń dárúgúdù lẹ̀ láwùjọ. Àbí gan wọ́n ní kọ́ lọ́ba ń jíṣẹ́ pé mo fẹ́ fẹ́, ìwọ wá lọ wọ́ ti sàlẹ̀ apàtì. Ó sì jíṣẹ́ bí wọ́n ṣe rán náà lóòótọ́. Lóbìnrin á sọ pé tó bá yẹ pé bàbá yẹn ni mí lè fẹ́ wọn, tó bá jẹ́ yìí ni mí máì. Tó sì jẹ́ pé àníyàn burúkú ni wọn náà fi lọ. Èwo là á múra tá a gẹ fìlà, ọ̀fẹ́ lọ jíṣẹ́ wọn làwọn fẹ́ fẹ́ ọ. Ọlọ́run kúkú rà níyàn rẹ̀. Ó tún lọ yá aago. Wọ́n bí ṣe ń jíṣẹ́ ní wo aago lẹ́ẹ̀mẹ́, aago yẹn sì ń kọ́. Actually wọ́n ní kí n sọ fún ọ pé àbí òye ọ. Èwo la aago tẹ̀ ń wò lẹ́ẹ̀mẹ́wàá? Túlétúlé. Ọ̀pọ̀ ẹ̀mọ́yé alárinà onípadà fi obìnrin mẹ́ni tọ́ran yóò fẹ́ máa lọ́wọ́. Yóò bá àwọn òwe ọ̀daràn wà. Ní ìsìngbà tó ti fẹ́ yàwó mọ́ ọ lọ, yóò wá pé ẹnu láì sọ, ìdí láì jókòó. Ọ̀rọ̀ yìí sì tóbi. Tó ó ti jàǹbá rẹ o. Wàlà hawla wàlà quwwata illa billah. Abu Rafi' òun ló sojú ẹ̀, òun ló lọ jíṣẹ́. So Abu Rafi' òun náà nàbì fẹ́ Maimuna wa huwa halal. Ìdí tọ̀rọ̀ rẹ̀ fi tẹ̀ wọ́n ju ti Ibn Abbas lọ, ó ní alákọ̀ọ́kọ́ nù, ó ní alárinà. Ẹlẹ́ẹ̀kejì, Ibn Abbas ọmọdé kékeré nígbà yẹn. Ó ṣeéṣe kí nǹkan dàrú mọ́ lójú sáwàlálà, torí pé ọmọdé kékeré ni, ó lè má mọ ìgbà wo pàtó ní nǹkan yẹn ṣẹlẹ̀. Àpèjúwe kan tún ní kẹ́lẹ́ bá a mọ̀ bí nǹkan ṣe lè dàrú mọ́ yẹn lójú. Anabi sallallahu alaihi wasallam ó ṣe sọ̀látul kusuf, sọ̀láàtù pé ìmọ́lẹ̀ òòrùn wọ́ọ̀kùn lọ́sàn. Ó wá ṣe rákà kọ̀ọ̀kan pẹ̀lú rùkú méjì méjì, rákà méjì ló sì ṣe. A jẹ́ pé rùkú mélòó nù? Rùkú mẹ́rin nínú dúró mélòó? Nínú dúró mẹ́rin. Nítorí pé tó bá ti rùkú alákọ̀ọ́kọ́ yóò tún gbórí sókè, wọ́n tún kò má kíka fatia, wọ́n tún ka súrà tó tún gùn tí ó gùn tó tà kọ́kọ́. A jẹ́ pé rùkú mẹ́rin nínú dúró mẹ́rin, ìforíkalẹ̀ mélòó? Gbogbo ẹ̀ mẹ́rin mẹ́rin mẹ́rin. Tọ́ nínú Sahih Muslim hadithi wa ikú anabi sallallahu alaihi wasallam rùkúrù mẹ́fà ló ṣe, mẹ́ta nínú rákà alákọ̀ọ́kọ́, mẹ́ta nínú rákà ẹlẹ́ẹ̀kejì, ìdúró mẹ́ta mẹ́ta. Hadithi tún wá ó ní rùkú mẹ́rin mẹ́rin nínú rákà kọ̀ọ̀kan, ìdúró ńkọ́ òun náà mẹ́rin mẹ́rin. Ẹ̀dá ẹ̀ka ṣoṣo la Nábì ṣe sọ̀látùl kùsùfù rí. Kí ló dé tí rìwáyà fi wá takora wọn báyìí? Ẹ wá gbọ́n táwọn fuqaha ò sí, torí tí ó bá ti sí fuqaha ẹ̀sìn oníyé yín, ẹ kàn máa tanra yín jẹ pẹ̀lú agídí burúkú, ẹ máa kódo ká. Àwọn fuqaha ẹ wò máa ṣe ṣe. Wọn làwọn ta lọ gba rìwáyà tiẹ̀ wá gánà rí. Àríkọ́ àwọn obìnrin àtàwọn ọmọ kéékèèké bíi Ibn Abbas, ẹgbẹ́ Abu Hanifa, òní lọ́dọ̀ tún actually kò sí yàtọ̀ láàrin sọláàtì àtàwọn sọláàtì mi. Single ruku, single qiyam, then double sujud nínú raka kọ̀ọ̀kan. Ẹ̀yin náà wo tẹ́ wí, ẹni ẹ rúkú méjì, ìdúró méjì, ìforíkalẹ̀ méjì, ọ̀kan tún ní mẹ́ta, eléyìí náà mẹ́ta, eléyìí méjì, ọ̀kan ní mẹ́rin. Àwọn ẹni tí ọ̀rọ̀ wọn takora wọn, àwọn ọmọdé ni. Níbo la yẹ àwọn ọmọdé wà nù sọláàtì? Wọ́n ní ẹ̀yìn lẹ́yìn, wọn ò lè rí ti lọ. Bóyá ńgbà tó rùkù tó sú Ló bá gbórí sókè pé what is going on? Lónìí bá tún rẹ́ lómi tó náà ń wò pé what is going on? Ló wá ń kà pé 1, 2, 3. Àwọn Abu Hanifa yẹn bí wọ́n ṣe máa mú ọ̀rọ̀ jáde ńgbà mí yìí máa yá yàn lẹ́nu. Tó ń ti pọ̀rọ̀ ò ṣe déédéé o, àmọ́ ẹ mọ̀ wò pé ó lẹ́sẹ̀ à ń ro kíní ìgbà yìí. Ó tún ní àwọn obìnrin kọ́ ń bọ́ wọn máa dúró sí tí àwọn máa ti ń lọ ni. Ó láwọn náà ó lè jẹ́ kó ti rẹ̀ wọ́n náà wá gbórí sókè náà bá rí i pé àwọn ọkùnrin kan náà tó gbórí sókè wọ́n ń wo ohun tí ń ṣẹlẹ̀. Ní ìsìn Anábì sallallahu alaihi wasallam ó ń ṣe sọ̀láàtì lọ́jọ́ kan, ó forí kanlẹ̀, ó tó gbórí sókè kò gbórí sókè, ó tó gbórí sókè kò gbórí sókè. Sọ́tọ̀ kẹ́yìn ó gbórí sókè ṣáájú ìmáàmù. Naam, ok, ìmáàmù tó gbórí sókè kò gbórí sókè, bóyá ó ti kú. Ṣé gbórí sókè abẹ́ ni gbórí sókè? Nísìn Ànábì sallallahu alaihi wasallam sẹ́rù ọ̀bọ̀ ni ìwọ tó ń gbórí sókè ṣáájú ìmáàmù, ikú Allahu azza wa jalla ó lè yí orí rẹ̀ padà sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ṣé gbórí sókè abẹ́ ni gbé sókè? Ẹ sọ pé láì nídìí àní gbé sókè. Tó bá jẹ́ pọ̀rọ̀ fẹ́ mú fura dání, á gbé sókè. Nísìn lè má Musa Allahu akbar ó ṣe sujud 45 minutes. Sọláàtì wò là ń ṣe gan? Èèyàn rọra wò pé kí ni ń ṣẹlẹ̀ o. Àwọn sàhábà bá ṣe ga tó, àwọn kan wọn làwọn gbórí sókè pé kí ni ń ṣẹlẹ̀, kó má jẹ́ pé Ànábì ti kú, torí kìí pẹ́ báyìí. Wọ́n kàn bá tí Hasan àbí Hussein tó ti jókòó lọ́rùn Ànábì, torí àánú àánú Ànábì pọ̀ o. Èsì wọ tó yẹ pé bàbá bá ń jájú mọ́ bàbá kà. Ànábì ni ìgbà tí ọmọ mi yìí tó gun ọrùn mi lẹ́sìn, kò wù mí láti Báyọ̀ rẹ̀ jẹ́, kò wù mí láti sọ ìdùnnú rẹ̀ dààbọ̀. Mò ń fẹ́ kó gbádùn ọrùn mi àtẹ̀yìn mi débi tí ó fi tó, tí ó kú òfúnra rẹ̀ kí n tó gbórí òkè. Subhanallah. Gbàtó jẹ́ pé àwọn sọ̀hábà náà lẹ́kọ̀ọ́, tó bá jẹ́ ìyẹn pé tẹ̀bí wà tọ́ máa rẹ̀ sínú ẹ̀ máa ṣe léyìn nulẹ̀, àwa tó wá dá dúró ńkọ́. So àwọn sọ̀hábà lẹ́kọ̀ọ́, kálukú wọn rọ adá. Ṣé irú ànábì lọ́ọ́ máa takò bá abọ́ fẹ́ di Abu Lahab tọkàn sórí ibú? Ńgbà tó sì jẹ́ pé àwọn àsìkò tó máa ń ṣẹ̀sìn fún Allah, wọ́n máa ń jẹ́ kí gbogbo ọkàn wọn kó gbófo kúrò nínú ọ̀rọ̀ ilé ayé. Ìdínú tí wọn ò fi bínú kú. So pé à ń gbórí sókè òun ó lè ṣẹlẹ̀, wọ́n fẹ́ mọ kí ni ń ṣẹlẹ̀. Sẹ́wọ̀n kí tẹ́lómi bá rí tẹ́lẹ̀ gbórí òkè tẹ́lẹ̀ gbórí òkè, ó lè máa wò pé àbí wọ́n fi kún iye òǹkà sùjúdù nù rákà kọ̀ọ̀kan ni. Torí pé àgbọ̀dọ̀ sọ̀rọ̀ nù sọ̀láàtì dípò kó a sọ pé mọ́kàn ní kí n wo ti ń lọ ni o, kì í ṣe pé ànábì tí gbórí sókè o, kàlà. Eléyìí jẹba o. Torí rẹ̀ ni tó lọ ṣe hajj tàbí umra kò gbọdọ̀ so igi fún yàn, wọn gbọdọ̀ so igi fóun, kò sì gbọdọ̀ bóbìnrin sọ̀rọ̀ ìfẹ́, obìnrin ò gbọdọ̀ bọ́kùnrin sọ̀rọ̀ ìfẹ́. Ilé ìjẹba. Lẹ́yìn rẹ̀ ni wọ́n sọ nikahu zaniya, ìgbéyàwó onízìnàbìnrin. Sẹ́mi káyà alukur'ani ó fi hàn pé onízìnàkùnrin kò gbọ́dọ̀ fẹ́ nìkan níyàwó àfọ́nzìnàbìnrin. Onízìnàbìnrin ẹ̀wẹ̀wẹ̀ òun náà gbọ́dọ̀ fẹ́ nìkan kan lọ́kọ àfi onízìnàkùnrin, àyàfi tí kìíní kejì wọn bá fẹ́ abọ́gibọ̀pẹ̀. Ṣé gbogbo ìgbà náà ni àní gbà fónízìnàbìnrin láti fẹ́ni tí èso nízìnàkùnrin? Ṣé gbogbo ìgbà náà la ní gbà fónízìnàkùnrin láti fẹ́ lòmíì yàtọ̀ sónízìnàbìnrin? Níta àfàfẹ́ yanjú fún wa nù. So eléyìí gbogbo ẹni ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ nípa ìyàwó àti irú báwọn obìnrin ti ṣe jẹ́.
Nípa afẹ́ wọn, àfẹ́ wọn. Ibi tá a dúró nu lónìí, ní tó bá fẹ́ ṣèbéèrè méjì kò ṣe. Aleykum salaam. Ẹni tí sọ lè ṣe alárinà báwo, kò sí ń tọ́jọ́ mi. Mo ti ẹsẹ̀ bí béèrè gidi lẹ fẹ́ béèrè ni. Ṣé ẹ máa béèrè gidi mẹ́wọ̀n? Wọ́n ní kẹ́ ẹ sọ pé ẹni tí ó ti gbé ihram tí ò gbọ́dọ̀ fẹ́yàwó, tí ò gbọ́dọ̀ fobìnrin lọ́kọ, tí ó sì gbọ́dọ̀ bóbìnrin sọ̀rọ̀ fẹ́, ǹjẹ́ ìyàwó rẹ̀ tó ti wá ní tẹ́lẹ̀ ńkọ́, wọ́n jọ lọ hajj, ṣé ìyàwó rẹ̀ náà ni ó sì máa jẹ́, àbí igi ń bàjẹ́ ń gbà? Igi yẹn ò bàjẹ́ ń gbà, ìyàwó rẹ̀ náà ni ó máa jẹ́. Àmọ́ wọn ò ní sọpọ́ sẹ̀, nítorí pé kìí sòní ni wọ́n so igi yẹn, wọ́n ti so tẹ́lẹ̀ kó tó di pé ó gbé ihram. Òfin ṣẹ̀ríà sì sọ pé yajuzu filistidamati ma la yajuzu filibtida, yajuzu filistidamati ma la yajuzu filibtida. Ọ̀tọ̀ wípé kí nǹkan tẹ̀síwájú nítorí pé a ti sí kó tó di pẹ́rù rẹ̀ ọ̀tọ̀ ní nǹkan tó ṣe pé tó bá pé ní ìsìn la fẹ́ ṣe ni kò bá ti tọ́. Mo rò pé yé wa. Àpèjúwe mi tún ni, ìwọ ó ti fi lọ́fíńdà sí ara rẹ̀, ara rẹ̀ gàgà kó tó di pọ́ lọ gbé ihram. Ọwọ́ adébi tó ti fẹ́ gbé ihram, ó wá wẹ̀. Ìgbà tó wẹ̀, gbogbo lọ́fíńdà yẹn ò rí sìn dànù. Ó wá gbé ihram lé lórí bẹ́ẹ̀. Ọwọ́ wá sẹ́gbẹ̀ẹ́ nìkan wá rí ká, ah, ẹ fi lọ́fíńdà sára ni, ẹ̀yin tẹ́ ti gbé ihram, ẹni tó bá gbé ihram, ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, lọ́fíńdà ti wà lára mi ṣáájú kí n tó gbé ihram. Torí rẹ̀ kìí ṣe lọ́fíńdà tuntun. Òfin ṣẹ̀ríà sọ pé yajuzu fil istidamati ma la yajuzu fil ibtida, lakin under condition. Lọ́fíńdà yẹn ara rẹ̀ lọ́wọ́, kò gbọ́dọ̀ kan aṣọ tó fi gbé ihram. Tó bá ti lè kan aṣọ, ó ti di nǹkan tuntun, ọ̀daràn. Bóòlù àti wá ṣe lọ́fíńdà tó wà lára tí ò ní kan aṣọ? Ah, bàbá tí ma bó ṣe ṣe. Naam. Wa aleykum salaam.
À ń bẹ lẹ́yìn imam, so imam wa kò sọ̀rọ̀ sókè, àdẹ̀wọ̀n ní sùjúd. Èèyàn wá rò pé ó ti sọ̀rọ̀, èèyàn wá gbórí sókè, ṣé sọ̀lá yẹn bàjẹ́ àbí?
Ó tètè padà sí forí kanlẹ̀. Ìmáàmù ògbóǹ sókè tó àwọn wàá mọ̀ pé kò tí ì gbórí sókè láti sujud. Àwọn tí wàá gbórí sókè lábá rí i pé sujud ló sì wà, wàá tètè padà, ó sì ní forí kankan kanlẹ̀ lẹ́yìn ìgbà tí ìmáàmù bá sálámù. Ìmáàmù gbé. Yàtọ̀ sí tó bá máa sọ láti ẹ̀ bàjẹ́. Naam. Aleykum salaam.
Ẹ ṣàlàyé nílẹ̀ kan wípé téèyàn bá wà ní, téèyàn bá ti gbé ìhram, kò gbọdọ̀ láníyàn pé kò gbọdọ̀ bá obìnrin sọ̀rọ̀ fẹ́. Tí èèyàn bá wá láníyàn rẹ̀, ó róbìnrin tó wù, ó wá rò pé ó ti láníyàn bọ̀ kò tí ì sọ jáde. Ó wá dọ́gbọ́n pé òkè nígbà tí mo ti rí, bóyá kí n sọ fún un pé mo fẹ́ rí.
Ọ gbọ́dọ̀ sọ ọmọanu ọmọ sọ́kàn, àmọ́ ọmọ fojú sí ibi tó ti lè rí bá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ọba bọ́ ihram. Mo fẹ́ rí ọ nígbà báyìí, o ti ṣe foundation àti bá sọ̀rọ̀ ọ̀fẹ́ nígbà tó wà ní àsìkò tí o gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀. Náà lẹ́yìn náà, ìyàwó kọ́ lọ wá lọ sí hajj, ìyàwó kọ́ lọ wá lọ sí umrah, èwo ń karambà ni. Naam. Naam.
Àlùwàlá tá a máa ṣe ń bi ìwẹ̀ jẹ́nẹ́bà tá a máa ṣe. Ṣé àníyàn tí ẹ yóò dá dúró ni àbí yóò kó sí ti inú?
Kòkó sí ọ̀dájú ni. Ọ̀tọ̀ làlùwàlá tó ṣe níbẹ̀rẹ̀ ìwẹ̀ jánábà rẹ̀, ọ̀tọ̀ níwẹ̀ jánábà. Tó bá fi ṣàlùwàlá, àníyàn tí ó dá dúró. Naam. Aleykum salaam.
Náà àwa tí a wà lẹ́yìn imam, ṣé nígbà tí àwọn tó bá jẹ́ mọ̀sùkú lẹ́yìn imam tó so lẹ́yìn ìgbà tí wọ́n bá ti sálámà pátápátá alákọ̀ọ́kọ́ àtẹ́lẹ̀ kan ní a máa dìde ní àbẹ́ni tó bá dìde lẹ́yìn tẹ̀sílímù alákọ̀ọ́kọ́ tí wọ́n bá ṣe kí ni?
Ètò dáa ni pé ẹ gbọ́dọ̀ dìde ó dìgbà tó bá ṣe tẹsílímù méjèèjì, nítorí pọ̀rọ̀ kan wà lọ́dọ̀ Ahmad ibn Hanbal tóun sọ pé sálámà kínní kejì ọ̀ranyàn ni. Àwọn fuqaha yòókù sọ pé alákọ̀ọ́kọ́ lọ̀ranyàn, ẹlẹ́kejì súnà ni. Sẹ́rí lórí ọ̀rọ̀ àwọn tó pẹ́ ẹlẹ́kejì ń súnà yẹn, tó bá dìde lẹ́yìn ìgbà tí ìmáàmù ti ṣe sálámà alákọ̀ọ́kọ́, kò sí tó ṣe sọ̀láàtì rẹ̀. Àmọ́ lórí ọ̀rọ̀ Ahmad ibn Hanbal tó ní méjèèjì lọ́ranyàn, tó bá fi lè dìde lẹ́yìn ìgbà tí ìmáàmù ṣẹ̀ṣẹ̀ ṣe sálámà alákọ̀ọ́kọ́ tí ètí ìṣẹ̀lẹ̀ kejì, gbogbo sọ̀láàtì rẹ̀ yóò yí padà, yóò di náfìlà. Mo rò pé yé wa. Torí ẹ̀ la sọ pé khurujan minal khilaf, láti sọ́ra fún ìyapa ẹnu yìí, ẹ má dìde ó dìgbà tí ìmáàmù bá tó ṣe sálámà méjèèjì. Ọ̀kan tí wọ́n wà yàtọ̀ sílẹ̀ yẹn, ṣébi ṣe ń ṣe sálámà làwọn náà máa ṣe tẹ̀lé ni, àbá dùn ó kó ṣe méjèèjì. Èyí tó dọ́gba jù nípa àdúró tó fi ṣe méjèèjì. Màtá tó ṣe asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah, làwọn tó sálámà. Kìí kó asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum, asalaamu alaykum, rárá. Naam. Aleykum salaam.
Ẹni tí ó fẹ́ sálámà tó wá sálámà assalamu alaikum warahmatullah, tó wá sún ní ìlànà sọ́láàtì.
Wọn lẹ́ni tó fẹ́ sálámà méjì tó ṣe ta lákọ̀ọ́kọ́ tó so, àyọ̀ padà sórí ọ̀rọ̀ tá a sọ náà ni. Tó bá gbàgbọ́ yìí tiẹ̀, òun náà ni pé méjèèjì kọ́ lọ́ràn yẹn, alákọ̀ọ́kọ́ nìkan lọ́ràn yẹn, ẹlẹ́ẹ̀kejì kì í sọ̀ràn yẹn, sọ̀láàtì rẹ̀ ti pé. Àmọ́ lórí àgbọ́yé Ahmadu ọmọ Hanbal tó ní méjèèjì lọ́ràn yẹn, Ọlọ́run ọlọ́tún àlọ́ aláṣẹ wàá tún sọ̀láàtì rẹ̀ sí. Aleykum salaam.
Ìtọ̀ ọmọ kólóbó tí ó ti máa jẹun tó dà sí yàn lẹ́yìn, ṣé ọwọ́ ojú ibi téèyàn bá rí lèèyàn kàn fún mi fún ni àbí gbogbo aṣọ?
Níbi tó bá ti dájú pé tọ̀ wà ńlẹ́ fomi fán, ẹ fọn mi sí, ẹ sì jẹ́ kómi yẹn kó borí ìtọ̀. Wọn ní kó fán mi sí bí ẹni tí ń fán mi sásọ tó fẹ́ lọ. Ó jẹ́ kí omi tó fán sásọ yẹn kó pọ̀ jù tọ̀ lọ. Ìgbà náà lomi tó lè borí ìtọ̀. Arélẹ́yìn nínú hadithu aróko tó wọnú mọ́sálásí tó tọ̀ yìí, òun wá àyíká nu mọ́sálásí ó sì tọ̀ sí, torí bí wọ́n ṣe máa ṣe lóko nù, yàrá tó ń sùn ibẹ̀ náà lọ́ọ́ tọ̀ sí, ẹnì kò sì ní wọ́ wá kó ní yàrá rẹ̀ ṣe ń rún tọ̀ báyìí, kí ni tiẹ̀ rùn? So wọ́n á rò pé bẹ́ẹ̀ ni mọ́sálásí, ọ̀rọ̀ abọ́sókò tó sì tọ̀. Àwọn sàhábà jágbe mọ́ gbogbo ṣe inú mọ́sálásí wọn máa tọ̀ sí. Ànábì ní la tuzrimu, ẹ má dá tọ̀ máa ń di o, ẹ má sẹ́ tọ̀ máa ń di, torí tẹ bá sẹ́ tọ̀ máa ń di wàhálà ni o. Ó lè gbà pé kò ní gbádùn àfi tí wọ́n bá sọpírẹ́ṣọ̀n. Wọ́n sì sọpírẹ́ṣọ̀n láyé tẹ́lẹ̀, láyé sí náà tán sọpírẹ́ṣọ̀n tó ayẹ kó kó báyà débi kí wọ́n máa sọpírẹ́ṣọ̀n fún dì. Wọ́n fi ilẹ̀ ọ̀tọ̀ gbádùn. Ànábì wa sọ pé ahriqu alayhi dhanuban minal ma', ẹ da garawa omi ńlá ẹ dà létọ̀ rẹ̀. Alimami Shafi'i ni kí ló dé tá fi sọ pé garawa omi ńlá? Wọ́n nítorí pé ìtọ̀tọ̀tọ̀ yẹn pọ̀, kí omi ó lè bá a borí ìtọ̀, ó gbọ́dọ̀ jẹ́ omi tó pọ̀ ju ìtọ̀ yẹn lọ dáadáa.
Torí ẹ̀ tó máa bá tọ̀ sí wọn náà lásọ orí pé tọ̀ yìí pọ̀, kìí kàn sí pọ̀rọ̀ afọ́nmi sí bí ẹni tó fẹ́ lọ sọ. Ọ fọnmi sí tómi tí wọ́n fọ́n sí tí ó borí ìtọ̀, kìí ṣe pé wọ́n ní fọ́nmi sí ti rọ́tà wá gbọ́ yé. Ọ fọnmi sí lọ́nà tómi yẹn ó borí ìtọ̀ ní pípọ̀. Ọjọ́ bó ṣe jẹ́. Aleykum salaam.
Ẹni tí tó rùkú tó dìde tó nàró ní ibi rùkú tó tẹ́ tó bẹ̀ lọ, ǹjẹ́ kó tó di pé ó forí kalẹ̀, ǹjẹ́ ní lárúbáwá ni ó ti bẹ̀ lọ ní àbí ní èdè tó bá
Ẹni tó nàró láti rùkú tí ń ṣe qunut àbí ń ṣe qunut kó tó di pọ́rùkù, wọ́n ní sí Lárúbáwá ni ó fi máa bẹ Allah àbí Yorùbá àbí Haúsá àbí Ìgbò àbí Tápà, Èbìbò, Tíví, Ìgalà, Ìdòmà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà ti mọ èdè wo ni Lárúbáwá ni wọ́n padà lè kí o ní kí lọ sá lè kí o sí ọjọ́ bó ṣe jẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ má dàn wò ẹ wọ́ lọ ràn mí lọ́wọ́ gbà mí kí ni jẹ́ bẹ́ẹ̀? Èdè Lárúbáwá yìí náà ẹ̀hẹ́n ibi tá a ti rí pé kùdìẹ̀kudiẹ wa kó púpọ̀, àdààmú fẹ̀sìn wa bí bá a ṣe dààmú fún tàjẹ́. Ẹlòmíì gbóyìnbó jó òyìnbó lọ ní máa fẹ́rẹ̀ fìtìfẹ́rẹ̀ pépépépépé irọ́ lásán. Gbogbo ẹni tí ọjà yìí náà ni o ti wá gbàgbé ń tọ́ fẹ́ jẹ́. Talqiyama yìí ọmọ mélòó ni wàá lè kí o lẹ́gbẹ̀ẹ́ yìí ọmọ tí ń lọ sùkúlù? Ẹ̀yin bàbá bàbá gan tẹ̀ ń wàá lè kí o mélòó ni? Ìbẹ́ yìí rí pé ẹ ti fẹ́ di late comer láyé ni lẹ́fẹ́ tètè gbára yín lẹ̀. Àìmọye late comers táwọn wò pé ẹ kìí ṣe gbogbo ẹni tó wá kí ó nìkan ní ọwọ́ àlùjánnà sá. So ẹ mọ̀ kí wọ́n síra o. Ilé ìjẹ́ Lárúbáwá náà ni, ẹ má bínú, Lárúbáwá ni. Ọjọ́ bó ṣe jẹ́. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.